Jesus Christ. Ará nínú Olúwa, àtẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi ló, níbo ni ìrètí rẹ wà? Níbo ló fi ìrètí ẹ̀ pamọ́ sí? Ṣé nínú tí ò sí ni? Ipò kípò tí ènìyàn bá wà nínú ayé, tí ènìyàn bá fi ìrètí rẹ̀ sínú Kristi, asán mà ní. Ipò á máa lọ, ohunkóhun tá a bá jẹ́ á máa lọ, á kúrò, á bá kúrò nínú ayé yìí. Ṣùgbọ́n ohun kan ṣoṣo ni a kò lè ṣaláìní, òun ni Kristi. Ipò ènìyàn, ìrètí ènìyàn yóò dópin lọ́jọ́ kan, nítorí ohunkóhun tí ènìyàn bá ṣe ní ayé yóò gba ìyìn rẹ̀ níkẹyìn. Ọ̀pọ̀ alágbára nínú ìjọ àti ní orílẹ̀-èdè ni wọ́n ti sọ ìrètí wọn nù. Ibo ló fi ìrètí rẹ̀ pamọ́ sí? Tọ̀ Jésù wá lónìí kí o bá lè bọ́ sínú ìrètí tó ní àìnípẹ̀kun. Hope and victory found in Jesus' resurrection is considered a permanent victory and hope. Jesus conquered for us to be alive today. And I pray, no matter circumstances, the challenges of your life, I pray you will conquer as Jesus conquered death on the cross of Calvary in the name of Jesus Christ. I decree to your life, receive that grace of hope, receive that victory that is in Jesus Christ in the name of Jesus. Every evil advice given against your favor will crash in the name of Jesus Christ. The Lord will heal your wound and receive better tomorrow in the name of Jesus Christ. Receive grace to follow Christ with hope and victory in the name of Jesus Christ. Thank you. God bless you.